Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yé Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn attributes tí èèyàn máa fi mọ̀ nígbà míì pé àwọn míì wọn kì í ṣe ọ̀rẹ́ èèyàn. So number one ni pé ọ̀rẹ́ tí èèyàn bá ní tó jẹ́ pé ìgbà tí ó bá need help èèyàn ló máa pè èèyàn, kò pè èèyàn rí, kò wà láfíà èèyàn rí, but tó bá need pé wá ṣe mí ní favour, bóyá owó rent ẹ̀ ò pé ni, or maybe he or she needs advice on some topics tó ń bother ní life ẹ̀, ìgbà yẹn ló máa pè èèyàn. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣe ọ̀rẹ́ èèyàn. And likewise, àwa náà, tá a bá ní èèyàn tó yẹ pé a kì í pè, tó yẹ pé ìgbà tó yẹ pé wọ́n máa a máa need help wọn là ń pè wọ́n, ó yẹ káwọn náà fura sí wa pé a kì í ṣọ̀rẹ́ wọn. Ìkejì ni pé ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa máa fìyàn ṣeré, play you. So play you ó pọ̀ oríṣiríṣi. That means pé wọn ò ṣe òtítọ́ pẹ̀lú yàn. Then sometimes tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ yàn lójú wọn, they downplay you. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé onítọ̀hún yẹn ni ò dáa, àwọn ò ní sọ̀rọ̀ yàn dáadáa ni. Èmi rò pé bíi play ó dẹ̀ tún lè pín sí oríṣiríṣi ọ̀nà, but ohun tó yé mi mọ̀ ni pé some people that play you, maybe with other people or by yourself, to they play you like you are a joke, like you are an option. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣọ̀rẹ́ èèyàn. Àwọn ọ̀rẹ́ míì náà wà tó jẹ́ pé tẹ́ bá jọ ní àdéhùn pé fẹ́ ṣe nǹkan, they will cancel on you. Cancel yẹn mean pé wọn ò ní ṣe nǹkan yẹn, but wọn ò ní fi tó ẹ létí pé àwọn ò ṣe nǹkan yẹn mọ́, because tí wọ́n bá ka èèyàn kún bí ẹni pé, for example sí mo ní a fẹ́ jọ jáde o, mi ò dẹ̀ lè lọ, ó yẹ kí n pè é pé mi lè lọ, especially pé tí má ní kó lọ dúró síbì kan dè mí pé màá wá bẹ́ẹ̀ ń bẹ̀. Tí n bá ní lè make ẹ̀, because nǹkan lè ṣẹlẹ̀ tí mi fi ní make ẹ̀ or tí mi lè make ẹ̀, I will call you. Tí n bá dẹ̀ lè pè ẹ́, mo lè pe ẹlòmíì kókó bá mi pè ẹ́ or text you pé mi ní lè make ẹ̀, or bóyá time tí a jọ ládéhùn pé mo máa débẹ̀, mi ní lè débẹ̀, but I have the right to call you. So mi ní jẹ́ kó kàn lọ jókòó sínú mọ́tò kó máa dúró dè mí, or bẹ́ẹ̀ pé a fẹ́ jọ kúrò nílé, mo wà nínú ilé mi, mò ń dúró díẹ̀, ó dẹ̀ pè mí pé, "Ah, I'm running late." Anything lè ṣẹlẹ̀ nítòótọ́, but courtesy demand pé kí onítọ̀hún yẹn pè ẹ́ or kí ìwọ náà pe onítọ̀hún. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣọ̀rẹ́ èèyàn. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ wà tó yẹ pé tí o bá ti ṣoore fún wọn, they stop talking to you, they will just disappear. Or ìgbà míì tí wọ́n bá béèrè favour lọ́wọ́ ẹ and you refuse pé mi ò lè ṣe, they will just stop talking to you. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà wà, because o mọ position tí mo wà nígbà yẹn, o mọ condition tí mo wà, bóyá I don't have the means to even take care of myself, talk less of taking care of other people. Bẹ́ẹ̀ pé o ní kí n yá ẹ lówó ń sìn, kí n sọ pé mi ì ní, ìyẹn ò mean pé kó stop talking to me, but some people, they will stop talking to you torí pé o lè ṣe nǹkan. So those are kind of friends with benefits. They are not your real friend. They are just people in your life to suck you dry. So leech lè rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Then àwọn míì wà tó yẹ pé ọ̀rẹ́ ló máa jẹ́ fún ẹ, but they will treat you differently tó bá wà lọ́dọ̀ àwọn ẹlòmíì, because bóyá wọn fẹ́ kí àwọn èèyàn yẹn mọ̀ how close you are. And irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣọ̀rẹ́ ẹ, because tí mo bá rọ̀rẹ́ mi sìn, kí n fẹ́ kí ẹ, kó snob mi bẹ́ẹ̀ pé ò mọ̀ mí rí. So ní ìta yẹn o, you snob me, snob me, but lẹ́yìn o fẹ́ máa pè mí, o fẹ́ máa ṣe lovey dovey. No, you are not my friend. That means pé you are ass kissers. So you are not my friend, because there's no way tó yẹ pé mo máa rí ọ̀rẹ́ mi tí mi ní kí. Even if you are sitting on a leg, I will continue saying it, of somebody that I don't talk to, I will greet you. Tí ẹni pé kò dá mi lóhùn, tó bá dẹ̀ ignore mi, tó bá dá mi lóhùn, maybe I won't say hi to you again. But if you disrespect me tí n bá rí ẹ, because èmi is just pé o respect me, pé torí mi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, or ego, bóyá o wà ní àárín àwọn kan tó yẹ pé you still Are living in fantasy world, bóyá o prove to them pé you are this, you are that. And mo rí ẹ tó ló ti ṣẹlẹ̀ lójú mi rí tí a wà ní party and this lady came, ó dẹ̀ introduce ẹ̀ sí ẹni tá a jọ wà lórí table pé, "Ah, lágbájá, báwo ni o? Long time." And she pretended that pé òun ò mọ onítọ̀hún yẹn rí. And to me, I believe pé kò mọ̀ tòótọ́, because ìgbà míì ẹni méjì méjì bó ṣe máa ń sọ lọ́lọ́run dá. So ìgbà tí onítọ̀hún yẹn wá lọ tán ló ṣẹ̀ wá ń sọ fún mi pé òun mọ̀. Mo wá ní, to me it's just very rude and childish behaviour for somebody that you went to high school with, and maybe nítorí pé kò múra dáadáa, but aṣọ ńlá kọ́ lèèyàn ńlá nígbà míì o, because some people, they will borrow clothes and wear it to parties. Ó máa rò pé àwọn lọ́ni, but wọ́n borrow ẹ̀ ní. Ẹlòmíì yá gold, bá ṣe ń sọ̀rọ̀, wọ́n sì ń yá gold lọ sí party. Ẹlòmíì, from head to toe ẹ̀, ó yá gbogbo ẹ̀ ní. So, and for you to deny that person pé ò mọ̀ rí, and nǹkan tí mo sọ fún ni pé tó yẹ pé mo mọ̀ pé o mọ̀ rí tòótọ́, máa sọ fún onítọ̀hún yẹn pé ẹni tó mọ̀ ló jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́. Ó ní ṣe mo máa sọ? Mo ní yes, I will let her know pé ẹni tó mọ̀ ni, because to me kò make sense to me to see somebody tó yẹ pé, and she even said that onítọ̀hún yẹn dúró tó ń gbà táwọn wà ní high school, which is money is wrong, because ìgbà míì a máa ń dẹ́ṣẹ̀ tá a máa rò pé kì í ṣe ẹ̀ṣẹ̀. How do you want that lady to feel that time? Ó dẹ̀ mọ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ pé ó mọ̀ òun, but you deny her. Ọlọ́run jẹ́ àdúrà táwọn àgbà ni pé kọ́lọ̀ má deny wa. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Some people, you think they are your friends, they are not your friends. But to me, somebody that is your friend, ojú ò ní tì wọ́n láti associate with you in terms of richness or ego, pé ẹni tó wà láàárín àwọn politicians, or you are a politician now, o ti rówó, owó wà lọ́wọ́, wá rí èèyàn kan tẹ̀jọ́ lọ sí high school, which is common in Nigeria. They won't want to be associated with you. But the only thing ni pé nǹkan tó máa ń gbàgbé ni pé ilé ayé is just vanity. We came here with nothing, and tá a bá máa lọ náà, it's nothing. They will take everything from us. Bóyá the only thing tó máa fi sìyàn ni your Quran or your Bible or whatever you that is your religion at that time. And ẹlòmíì ò believe in anything, so they will just bury them like that. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, kí wọ́n máa wo attributes àbí àwọn èèyàn ṣe ń ṣe pẹ̀lú yàn, because actions are better than words. Sometimes we be full with words, "I love you, I love you," but some people, nǹkan tó fẹ́ jẹ lára ẹ̀ lọ́ ṣe ń ṣe tiẹ̀. Ọlọ́run máa mú wa, a ní fi ọ̀rẹ́ wa ṣọ̀tá, a dẹ̀ ní fi ọ̀tá wa ṣọ̀rẹ́. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out, ire o.